Òkìkí ọmọ tí ò jìyà tó lóhùn gbọ́n. Adékúnlé ọmọ tí ò jìyà tó sọ pé òun gbọ́n. Tá a wà ní ìṣà tó kọ mọ́ kán sọ fún wa ká gbọ́. Ojú ẹni màlà àríwí. Mr. Bright o, ojú ẹni màlà àríyànú, ojú ẹni màlà àrító. Òkìkí o, ojú ẹni màlà àríwí, àmàmàríwí o, ojú ẹni màlà àríyànú, ojú ẹni màrító. Ló jẹ́ ń sọ pé ọmọ tí ò jìyà tó sọ pé òun gbọ́n, táwa ní tíṣà tó kọ̀ mọ́ kó sọ fún wa ká gbọ́. Òkìkí Òkúnlé ìmọ̀lẹ̀ mọ́dé, òkìkí ìmọ̀lẹ̀ Adékúnlé o, Mr Bright o, òkìkí o, ọmọ Dr. Sikiru Ayinde Agbájé lọ́lá o, Adékúnlé ọmọ Bàrúsà tí mo dé. Akọrin bí ẹni jẹ́kọ̀ òkìkí mo dé o, akọrin ọ̀pọ̀ lọ ni o. Bọ́mọdé bá máa wí, wọ́n lọ. Dr. Sikiru mi Àyìndé bá Aláyìndé Barrister olóko ńlá tó bí gba ọmọ tó bímọ tó pọ̀ rẹ̀, ọmọ Agbájé Sàlámì ọ̀run rè Bárùsà tí mi bá. Òkìkí mọ́lẹ̀ mi mo dé bí mo ṣe ń dé o, ẹ̀sùn mọ́ bí ẹwà gbọ́lá bá rí mi o, ẹ̀sùn mọ́ mi ẹwà gbọ́lá tí mo tún gbé dé. Alọ́mọ òjìyà ò sọ pé táwa ní tíṣà tó kọ̀ mọ́ kó sọ fún wa ká gbọ́ná. Alójú ẹni màlà àríwí, àmàríwí o, ojú ẹni màlà àríyọnu, ọmọ tí ó ga ẹsẹ̀ àtìrín. Gbogbo ẹ̀yin olólùfọ́ mi, ẹ kú ọjọ́ mẹ́ta àtìgbà tí ẹ tún dé. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ mi òkìkí òkìkí mọ́lẹ̀ o, tẹ́ bá ti ń wò mí o, ẹ máa bá mi ṣíà program mi òkìkí ọ̀la o. Ẹ jọ̀wọ́ o, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀wọ́ o, tẹ́ bá ti ń wò mí òkìkí ọ̀la fight ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ yín sí program mi òkìkí mọ́lẹ̀ o. Mo bẹ̀ yín o torí Ọlọ́run ọba, kí gbogbo wa kájọ jàǹfààní òkìkí ọ̀rọ̀ tó ní. Òkìkí iṣẹ́ ọmọ tí òjìyà tó sọ pé òun gbọ́n o. Òkìkí mọ́lẹ̀ tàwa ní tíṣà tó kọ̀ mọ́. Adékúnlé òkìkí ọlá. Wọ́n máa ń sọ kínní kan tí mo máa ń gbọ́. Téèyàn bá ti ń rí ẹ̀, wọ́n á sọ pé onítọ̀hún ò súnmọ́ Ọlọ́run ọba tó ó ní o. Irọ́, ẹ jọ̀wọ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ànábì Muhammad òjíṣẹ́ ńlá o, orí àdánwò kò tó kú. Òjíṣẹ́ ńlá Muhammadu sallallahu alayhi wa sallama, orí àdánwò kò tó kú. Béèyàn bá ń rí àdánwò nílé ayé, àwọn kan máa sọ pé onítọ̀hún ò súnmọ́ Ọlọ́run ọba tó ní. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ rárá. Jésù Kristi alayhi salatu wa salamu, táwa mùsùlùmí ń pè ní Ànábì Ìsá. Bó ṣe súnmọ́ Ọlọ́run ọba tó, bọ́lọ́wọ́n ọba ṣe fẹ́ràn ẹ̀ tó, orí àdánwò nílé ayé o. Ó kúkú rí àdánwò ẹ̀ bó ṣe jẹ́ àyànfẹ́ Elédùmarè tó, táwa lẹ́ni iná nílé ayé tí ò ní rí àdánwò ẹ̀ sọ fún mi o. Òkìkí ìmọ̀lẹ̀ mi ṣẹ̀ ń bá mi kà lọ o. Ọ̀rọ̀ tí mo máa ń gbọ́, téèyàn bá ti níṣòro kan, wọ́n á sọ pé onítọ̀hún ò súnmọ́ Ọlọ́run ọba tó ní o. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni o.
Ó kìkì ṣe bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi o. Bàbá ńlá Òkìkí jẹ́ tó jẹ́ bàbá ìgbàgbọ́ o, táwa mùsùlùmí ń pè ní Anabi Ibrahim ńkọ́ orí àdánwò Ọlọ́run. Òkìkí ìmọ̀lẹ̀ mi Mr Bright, kíní kan ní mọ́mọ́ kúnlẹ̀ ìmọ̀lẹ̀ mi o. Bí o ẹni tọ́lọ́wọ́n bàbá fún ní, tọ́lọ́wọ́n bàbá fún ní ògo nílé ayé, ó ní tọ̀hún ará dánwò lọ́dọ̀ Ọlọ́run ọba, àárí àdánwò lọ. Ṣẹ́rẹ́ ní tí ò bá ti rí àdánwò rí nílé ayé, ẹ̀dá tí ò rí àdánwò rí kó kún fún ìbẹ́ lọ́wọ́n ọba gidigidi. Ẹni tọ́lọ́wọ́n ọba bá dá o tí ò rí àdánwò nílé ayé, kó nítọ̀hún kó kún fún ìbẹ́ lọ́hùn gidi gan ni o. Ẹni tí ò bá níṣòro nílé ayé, ó nítọ̀hún ológo, ó kìkì onítọ̀hún ológo. Ṣé wàá rẹ nílé ayé, onítọ̀hún a máa rí àrí àdánwò lóríṣiríṣi tó rọmọ tó bá máa ga ẹsẹ̀ àti rìn owó. Ẹni tó bá máa ga ẹsẹ̀ àti rìn ẹ̀jẹ̀ lọ sí mi. Òkìkí òní ọ̀la òkìkí mísà òkìkí ọ̀la mi, ariwo ọjọ́ kì í pọ̀jọ́ o, òkìkí kì í pọ̀ṣù, òkìkí orúkọ mi ló ń rò mí Adékúnlé o. Wọ́n kàn mí sí kí là máa fi níláárí lọ́la Ọlọ́run ọba ni. Ohun tójú rí o, ẹnu mi ò lè sọ. Adékúnlé ohun tójú ti rí òkìkí ẹnu mi ò lè sọ, ẹnu mi. Adékúnlé olótìtọ́ èèyàn ló máa níṣòro, ẹnu mi ò lè ròyìn o, ẹnu mi ò lè ròyìn tó láyé. Ẹ jọ̀wọ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Pẹ́ni tó bá ti rí àdánwò nílé ayé, ẹyẹ sọ pé onítọ̀hún ò súnmọ́ Ọlọ́run ọba ni. Ànábì Yusuf ńkọ́, bó ṣe jáyàn fẹ́ Ọlọ́run ọba tó tọ́lọ́run ọba ní ìfẹ́. Ẹ wo ìṣòro tí Yusuf ní, àwọn ẹbí ẹ̀ ní ìṣòro fún wọn gbé jù sí kànga lọ́jọ́ sí òkọ́ lọ́wọ́n ọba tó fàyọ ní kànga òkìkí ọ̀la o. Ẹ tọ́ka sí ànábì Ọlọ́run tọ́lọ́run ọba ó dán o kẹ́ ẹ wá sọ o. Ṣé ní tó bá ti ní àdán o, ẹ jọ̀wọ́ o, ẹ jẹ́ ká lọ gbàgbọ́ wípé lọ́jọ́ ọjọ́ kò. No condition is permanent. Kò sí ohun tó létí ò ní ìdẹ́ni ilé ayé. Èṣù ló máa ń dán wá o kìkì tí àdánwò bá dé, èṣù àwọ̀ ọ̀nù ẹ̀mí ọmọ ẹ̀dá àdámọ̀ o. A máa lọ ròyìn nínú wa, a máa lọ yí wa lọ́kàn padà, ló máa mẹ́lòmíì ṣéun tọ́lọ́hún ò fẹ́ o. Kò sẹ́ni tó máa gbáyé tí ò ní rí àdánwò ẹ̀ o. Kó máa sí ó kéré ó tóbi, kò sẹ́ni tó máa wà láyé tí ò ní rí àdánwò ẹ̀ o. Ẹni tó ń bá fẹ́ lọ́lọ́wọ́n bá máa ń dánwò ṣẹ́rẹ́ ní tí ò rí àdánwò kò ní bẹ́ẹ̀ lọ́hùn gidigidi. Ẹni tó rí àdánwò tọ́lọ́wọ́n bá bá ń dánwò kì í ṣe pé kò súnmọ́ Ọlọ́run o. Kókó ọ̀rọ̀ mi rèé o, òkìkí o, kókó ọ̀rọ̀ mi rèé o. Kéésẹ́ni tọ́lọ́hún ọba ò ní dánwò nílé ayé wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kárí ayé, tọ́lọ́wọ́n bá bá ń dán wa wò lọ́wọ́lọ́wọ́ o, kágbà òpó Ọlọ́run wọn bá ní káfárá tí Ọlọ́run táwa kálí alára mọ́ni ìkúntà kìlá. Sẹ́mi ń ẹ̀sùn sayatu kabiri siki mi ẹ̀sùn látẹ̀dìrí. Òkìkí o tó bá máa ga ẹsẹ̀ àtìrín, ọmọ tí yóò jìyà tó sọ pé òun gbọ́n, ta ni tíṣà tó kọ́ ẹni kó wá sọ ọ́. Tamọ̀nà ìta, tamọ̀nà ìta, tamọ̀nà ìta, àǹtúmsí àfàkíyà manasira bigairi bigairi yànnà wàlíjù nùnú fúnnúnú.
Bígẹ́rì ànáyìn wàlíjù nùnú fúnnúnú. Ṣẹlẹ́ni tó fẹ́ galáyé o tí ò fẹ́ yà. Ẹ sọ fún onítọ̀hún pé wèrè oríṣiríṣi ló ń bàjá ọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kárí ayé, mo kí gbogbo yín, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú akú ọdún tuntun tó wọlé, ẹ̀mí wa ó ṣọ̀pọ̀ ẹ̀ láyé, gbogbo wa àní bọ́dún lọ o. Ire tó kù nínú ọdún yìí á jẹ́ tiwa. Kí Òkìkí Bright kó tó máa bọ́ sí orí àgbáyé báyìí láti máa ṣe live program. Àwọn ìrìn àjò tá à ń rìn lẹ́nu jọ́ mẹ́ta yìí, òun ló fà á mi ò fìgbà kankan gbàgbé yín. And mo ti promise pé èmi Òkìkí Bright, I won't let you down, I won't let you down. Ọ̀làgbára Ọlọ́run, Ọlọ́run wa túbọ̀ fún wa ní àyè jù báyìí lọ. A tún máa ṣe bá ṣe ṣe bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín. Ẹ máa bá mi share program mi, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi jẹ́ kí gbogbo ayé mọ̀, ẹ máa bá mi invite àwọn ọ̀rẹ́ yín kí program Òkìkí Bright kó túbọ̀ máa gbilẹ̀ jù báyìí lọ. Tẹ́ bá ti ń share ẹ̀ náà ti ń ṣoore nìyẹn. Ẹni bá dẹ̀ ń ẹ̀dá tó bá ń ṣoore, a máa rí oore gbà níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni alijasa olè nsan ìlàlẹ̀ nsan bó ṣe rí ní ẹ̀fà bẹ́ẹ̀ láìrò bí kúmọ̀tò kàṣíbàn. Ẹni bá ṣe dáadáa, àgbà dáadáa níwájú Ọlọ́run. Kékeré oore ò sí, ọ̀nà tá à ń gbà sí lọ́hùn ó pọ̀ nínú ká máa advice ara wa, à ń sin lọ́hùn ni. Bẹ́ẹ̀ ni ká ṣàánú, ẹni tí ò ní ká fún, àfi sin ràn wa lọ́wọ́, à ń sin lọ́hùn ni. Ká máa sọ̀rọ̀ yẹn dáadáa, ká máa encourage, àfi sin lọ́hùn ọba ni. Fasaki tàfà ò lè muminin, fasakiri fa iná Síkírà tàfà ò lè muminin. Ká máa ra wa létí ìrántí gangan, àfi sin lọ́hùn ni. Ọlọ́run ọba gbà fún gbogbo wa o. Gbogbo olólùfẹ́ mi kárí ayé, mo dúpẹ́ gbogbo gbà tẹni sí mi. Ọlọ́run á ilé tẹ́ ti ń wò mí, ilé yẹn ò ní dàrú. Ọ̀dẹ̀dẹ̀ tẹ́ ti ń gbọ́ mi, ọ̀dẹ̀dẹ̀ náà ò ní dàrú. Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, ojú tẹ́ fi ń wò mí, ọpọlọ tẹ́ fi ń bá mi bọ̀, ọpọlọ náà ò ní dàrú. Ọ̀làgbára àlékún oore lóríṣiríṣi ó máa wà ní gbogbo wa. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ mi, èmi náà ń fẹ́ yín o. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn mi, lèmi náà ń fẹ́ yín o. Òkìkí bẹ́ẹ̀ ṣe lèmi náà ń fẹ́ yín o. Ọlọ́run má jẹ́ àdàlábùkún lọ́wọ́ ara wa. Ọ̀rọ̀ tí mo sọ lálẹ́ yìí, ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ sí, ronú sí i. Àwọn kan ní wọ́n lẹ́ni tó bá ti níṣòro wípé ó ń tọ́ wọn ò sin lọ́hùn ni. Wọ́n ní gbogbo ẹ̀dá tó bá ti níṣòro kò lọ́hùn, pé gbogbo ẹ̀dá tó bá ti súnmọ́ lọ́hùn kò ní ríṣòro. Ọlọ́run, èèyàn tó bá ń súnmọ́ lọ́hùn jù lọ́lọ́run bá máa ń dánwò. Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́hùn lè dánwò. Jésù ó dánwò, Ànábì ó dánwò. Táwọn ọmọ máa sọ wípé torí pé ò súnmọ́ lọ́hùn ló ṣe ń rádánwò. Ẹ̀dá tí ò bá rí àdánwò Ọlọ́run láyé, ẹ sọ fónítọ̀hún kó fura síra ẹ̀, kó fura torí ọjọ́ alẹ́ ẹ̀, àti pé torí kò sẹ́ni àdántán ni kọ́lọ́ má jẹ́ ká rí. Bó ṣe rí nìyẹn. Love you all. Bye for now.